Kí ẹ̀yin èèyàn wa ní orígun mẹ́rẹ̀ẹ̀rin àgbáyé, Olúwatóbilọ́ba Fásùgbà ló kọ́ mi. Bẹ́ńbẹ́yẹ́kẹ́ lẹ̀ ń pè mí lónìí, ẹ tún wò ó lónìí Bẹ́ńbẹ́yẹ́kẹ́. Mo wà pẹ̀lú Prophet Tèmítọ́pẹ́ Solomon. Mo kí yín, ẹ kú dédé wòyí o.
Yes sir, Olúwa Ọlọ́run ayérayé kó wà pẹ̀lú yín.
Àmín.
Iléeṣẹ́ yín kó máa lọ wájú.
Àmín.
Ẹ kí gbogbo àwọn èèyàn tó ń wò wá jákèjádò orígun mẹ́rẹ̀ẹ̀rin àgbáyé lórúkọ Jésù, àánú Ọlọ́run kó máa fọhùn.
Àmín.
Orí ọ̀fẹ́ Ọlọ́run kó máa pọ̀ sí i.
Àmín.
Ìmọ̀ta àti ète òkùnkùn gbogbo kó di asán lórí ayé ẹnì kọ̀ọ̀kan.
Àmín.
Jésù Olúwa wa.
Àmín. Tó ẹ ṣeun. Ọ̀rọ̀ tó wà níta báyìí, mo mọ̀ wípé gẹ́gẹ́ bí ìránṣẹ́ Ọlọ́run, ó máa ní àwọn iṣẹ́ kan tí Ọlọ́run á ti máa rán yín sáwọn èèyàn gẹ́gẹ́ bí ẹ ti ṣe máa ń fi síta, torí ọ̀pọ̀ gan ló ti pè mí tí wọ́n ní àwọn àsọtẹ́lẹ̀ ìgbàdégbà tẹ́ ẹ fi máa ń tọ́ àwọn sọ́nà, àwọn fẹ́ tún mọ̀ ọ̀rọ̀ lélẹ́yìí ó yá.
A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ẹni tí ó gbé iṣẹ́ rán wa nínú àánú ẹ̀, nítorí gbogbo ẹni tí Ọlọ́run bá pè tó yàn, ó fi ìpè ṣe wá ní ògo ni, ó fi ìpè ṣe wá láàánú ni. So pàápàá jùlọ ẹni tó bá tún pè gẹ́gẹ́ bí wòlíì tí a dẹ̀ rí wípé èèyàn ń sọ, Ọlọ́run dẹ̀ ń bu ọlá fún ọ̀rọ̀ rẹ̀ lẹ́nu èèyàn. A gbọ́dọ̀ yin Ọlọ́run nítorí wípé ó lè decide pé kéèyàn sọ gbàtí agbára ìmúṣẹ ò sí lọ́wọ́ wa, kó dẹ̀ má múṣẹ. So ọpẹ́ ni fún orúkọ Ọlọ́run. Ṣùgbọ́n ní wákàtí mo fẹ́ kí gbogbo ènìyàn kí wò mí jákèjádò, kí wọ́n gbọ́ mi, kí wọ́n dẹ̀ bá wa pín fọ́nrán yìí, nítorí ó ní àwọn nǹkan kan gbòógì tí Olúwa bá mi sọ, tí Olúwa kọ sí mi, tí ó dẹ̀ fi hàn mí, tí mo dẹ̀ fẹ́ kí gbogbo ọmọ ènìyàn kan gbọ́. Àkọ́kọ́, ó ní Olúwa sọ fún mi pé in some days to come, bá ẹ mọ̀ pé a tuntun sọ pé a fẹ́ wọ oṣù tuntun míì, probably by next week ń sìn á máa prepare láti wọ September. Báyìí ni Olúwa Ọlọ́run àwọn ọmọ ogun wí, orí ìran yẹn, orí iléèwé yẹn, ó kàn òjò yẹn rọ̀ gan heavily, ó dẹ̀ wó, ó wó, ó wó, ó affect a lot of things. Then Olúwa sọ fún mi wípé ibi tó wá wò yẹn, Olúwa tó wá sọ fún mi pé oríṣiríṣi àrìnmọ́lẹ̀ ló wà ń bẹ̀, pé ṣùgbọ́n òun Ọlọ́run decide láti bà agbára wọn jẹ́, láti jẹ́ kí wọ́n mọ̀ wípé kò sí ààbò nínú ohun tí wọ́n pè ní ààbò, kò sí ibi tí wọ́n wá ìrànlọ́wọ́ lọ. Gẹ́gẹ́ bí ìwé Isaiah 30, ẹ bá bẹ̀rẹ̀ láti 5, ọ̀pọ̀lọpọ̀ ti wá ìrànlọ́wọ́ lọ sí Egypt, tí kò sì jẹ́ ìrànlọ́wọ́ Egypt dẹ̀ ní ìrànlọ́wọ́ asán ni. So Olúwa ní òun mọ̀ọ́mọ̀ jẹ́ kó rí bẹ́ẹ̀ láti fi dójú tí wọ́n wípé ibi tí wọ́n wá ààbò lọ, ààbò síbẹ̀. Olúwa sọ fún mi pé ibi tí mo rí yẹn o, pé oríṣiríṣi àrìnmọ́lẹ̀ ló wà ń bẹ̀, ṣùgbọ́n kinní yẹn ó já wọn kulẹ̀. Aside that ni wípé àwọn nǹkan kan máa ṣẹlẹ̀ tó dẹ̀ ní ṣe mọ́ pẹ̀lú òjò. Yes, tó ní ṣe mọ́ pẹ̀lú òjò in days to come. Kó tó di pé a kúrò lásìkò òjò ní Nàìjíríà, ó ṣe pàtàkì kí oníkálukú kó kíyèsára. Àdúrà mi ni wípé ààbò Ọlọ́run yóò dájú lórí wa. Eléyìí ni mo dẹ̀ wá fẹ́ fi sọ̀rọ̀ fún gbogbo abiyamọ tí ọmọ ẹ̀ ń lọ sí iléèwé kan àbí òmíràn. Bóyá olówó ńlá ni o, olówó kékeré ni o, níwọ̀n bí agbára oníkálukú bá ṣe mọ. I want to use this privilege láti sọ fún oníkálukú wípé ibi tó mọ ọmọ ẹ lọ náà, o nílò láti fi ṣàdúrà. Kò ń ṣe pé bóyá ẹ kankan mọ́ ọmọ lọ síbì kan pé ẹ kó máa lọ bí báyìí, kó máa ṣe báyìí, kó máa ṣe báyìí. Ẹ gbàdúrà sí i, ẹ gbàdúrà sí i. Ṣé wà wò ó, àwọn náà ṣe àwò, ẹ kíyèsára, observe ìgbà tó mọ́ ọmọ yẹn lọ síbẹ̀, kí ni àwọn nǹkan tó ń wú jáde nínú ayé ọmọ yẹn? Kí ni character ọmọ yẹn? Ṣé bó ṣe ń hùwà tẹ́lẹ̀ ló ń hùwà? Ṣé character ẹ̀ change sí rere ni àbí sí burú? Gbogbo àwọn nǹkan wọ̀nyí làwọn òbí ò kíyèsára mọ́ lónìí, tí ó jẹ́jẹ́ wípé ó jẹ́ wípé bíi pé èèyàn gábà, èèyàn ń fa ọjọ́ iwájú àti ọ̀la àwọn ọmọ yẹn ni. Olúwa ní kí n sọ fún gbogbo òbí, ẹ kíyèsára, ẹ gbàdúrà wípé ibì kan ó tàn yòyòyò, ó ṣe gbàdúrà sí i. But however, kò ní pé ohun tí mò ń sọ náà ni wípé kó mú ọmọ ẹ lọ síbi tí wọ́n ní ti kọ̀ rárá, ju wípé ká jẹ́ òbí tó ríran, ká má jẹ́ òbí afọ́jú.
Ojú ayé yìí nìkan kọ́, ojú tiwájú wa yìí nìkan kọ́ ta fi ń wo mákọlùjì mákọlọ̀pẹ̀ yìí nìkan kọ́ ló yẹ kó fi tọ́ ọmọ. O gbúdọ̀ fi ojú ti ẹ̀mí náà tọ́ ọmọ. Ìyẹn ní abala tibẹ̀ yẹn. Ìran kejì tó ló wá tún fi hàn mí, mo rí lórí ọ̀rọ̀ bàbá Olúwa lọ, and then mo rí ìyàwó wọn, mo rí lórí bed, mo rí lórí bed, wọ́n ṣáà dára délẹ̀ sórí bed. And then nínú ìran yẹn, suddenly I saw her rise up, I saw her rise up, she rose up, àmọ́ dìde. So possibly pẹ̀lú ìran tí mo rí yẹn, Olúwa jẹ́ kó yé mi pé láìpẹ́ mi but mo ṣáà rí wọn lórí bed. Ó possible pé bóyá àwọn nǹkan kan ṣẹlẹ̀, but however, I will not go into details about that, but ìran tí mo rí nìyẹn. So ó possible láìpẹ́ yìí kí arábìnrin yìí kí wọ́n sọ̀rọ̀ jáde síta sí ọmọ Nàìjíríà, and then and so on and so forth. Bí àárín yẹn bó ṣe rí nìyẹn. Gbogbo ẹ̀ jùlọ náà lórí bàbá Olúwa lọ àti gbogbo àwọn nǹkan tí ó ń ṣe regarding wọn, but ohun tí mo rí particularly lórí ìyàwó wọn nìyẹn, but kí Ọlọ́run kó gba àkóso. And then Olúwa dẹ̀ wá tẹnumọ́ fún mi pé àwọn nǹkan kan kò ní stop. Àwọn ohun tí ò dẹ̀ ní stop ni wípé gbogbo àwọn ìránṣẹ́ Ọlọ́run tó yẹ pé kán máa mú àwọn ọmọ ọlọ́mọ balẹ̀, kán máa mú wọn dá dùbúlẹ̀ ni wọ́n ń ṣe, kí wọ́n máa kán máa ṣe kiri wà pẹ̀lú àwọn ọmọ ọlọ́mọ. Àwọn nǹkan kan wà tó yẹ pé àwọn ìránṣẹ́ Ọlọ́run ọ̀pọ̀lọpọ̀ tó bá gbé sí online, á máa sọ̀rọ̀ pé bóyá ẹni tó gbé jáde kìíní kankan kan, but àwọn kan wà deep inside, ó yẹ kí a máa sunkún ni, ó yẹ kí a wò pé báwo gbàwo gbàwo ní ìrere dà ìdàkudà. And the truth of the matter is, àwọn tó sì ń ṣe nǹkan báyẹn wà, àwọn tó sì ń ṣe nǹkan bẹ́ẹ̀ yẹn wà. Bàtí obìnrin àbí kí ìránṣẹ́ Ọlọ́run, ọmọ ìjọ ẹ, kó má lè trust ẹ pẹ̀lú ọmọ ẹ pé kó wá gbàdúrà, kó jẹ́ wípé bí wàá ṣe mú balẹ̀ ni. Olúwa ní àwọn àṣírí yẹn sì máa máa tú sí o. Olúwa ní àwọn àṣírí yẹn sì máa máa tú sí. So that is that about that. Then another one, Olúwa bá mi sọ̀rọ̀ orí ìránṣẹ́ Ọlọ́run kan, àgbàlagbà ni wọ́n mọ̀ wọ́n rà pé àwọn náà wà online like that bẹ́ẹ̀ yẹn ṣá. Mo rí wípé ìtìjú dé bá wọn, ìtìjú ńlá dé bá wọn. Mo rí pé àwọn èèyàn bẹ̀rẹ̀ sí ní kọjá lára wọn, èrò yẹn pọ̀, wọ́n ń kọjá lára wọn báyìí, wọ́n dẹ̀ bẹ̀rẹ̀ sí ní pòṣè mọ́ wọn, wọ́n ń yíṣe sí wọn, wọ́n ń disgrace ńlá, disgrace ńlá ó dé bá wọn. Àgbàlagbà ni wọ́n, but mo wish pé kọ́lọ́run kó kọ sí wọn pé bóyá tó bá ní àwọn nǹkan kan tán ní láti adjust kán lè tè ṣe, because mo gbọ́ ọjọ́ ẹ̀sìn yẹn súnmọ́lé.
Ẹ wòlíì yẹn, báwo ni wọ́n ṣe? Ṣé ilẹ̀ Yorùbá wa yìí dẹ̀ ni wọ́n wà?
Kí lẹ sọ sà?
Ṣé ilẹ̀ Yorùbá wa yìí ni wòlíì yẹn wà?
Ilẹ̀ Yorùbá wa yìí ni, wòlíì Yorùbá ni, wòlíì Yorùbá ni, ilẹ̀ Yorùbá wa yìí náà wà, but ṣé mo pé bẹ́ẹ̀ mi ṣe máa ń sọ̀rọ̀, ọ̀pọ̀lọpọ̀ wọn ṣaláṣọ funfun, wọn ṣaláṣọ funfun.
Ṣé aláṣọ funfun ni wọ́n?
Àwọn pé ọ̀pọ̀lọpọ̀ á ní pé mi ò ń sọjọ́ abẹ́ ń kó. No, kò ń ṣe pé mi ò ń sọjọ́ abẹ́ ń kó. Tí n bá ti sọ̀rọ̀, tí mo ti fi Bíbélì tì, màá jẹ́ kí Báíbù tó kà kó make a decision fún ẹ. Bá tí n bá ti sọ̀rọ̀, ẹ ti rí nínú ọ̀rọ̀ Ọlọ́run tí mo ti gbé kalẹ̀. For example, mo rántí interview kan, mo ka comment àwọn kan, àwọn ní pé wòlíì yóò wọ́n fẹ́ sọjọ́ abẹ́ ń kó. No, okay, for example now, ṣé wòlíì ni ẹni tí ó náà ń jẹ́ wòlíì, ó fẹ́ kìíní, ó fẹ́ kejì, ó fẹ́ kẹta, ó fẹ́ kẹrin, ó fẹ́ karùn-ún, ó dẹ̀ tún ní àwọn kọ́kún báyìí, kí ni Bíbélì sọ? So irú situation yẹn, ẹlòmíà sọ pé mi ò sọjú abẹ ní níkò.
Níkò.
Ṣé ojú abẹ níkò wo ló tún wà bẹ́ẹ̀? Kí ni Bíbélì sọ regarding that? Kí ni Bíbélì sọ? Bíbélì ni atọ́nà wa. So kí ni Bíbélì sọ nípa ẹ̀? So bó ṣe rí nìyẹn. One thing tí mo fi máa ń sọ̀rọ̀ bẹ́ẹ̀ ni pé mo fẹ́ address àwọn èèyàn wa ni pé gẹ́gẹ́ bí the Bible, ọ̀rọ̀ Ọlọ́run yé mi gan, and then mo dẹ̀ gba ìtọ́ ẹ̀, mo gba Tutelage kọjá.
Ìtọ́ni.
Jésù wípé ó ní màá kọ́ ìjọ mi. Bíbélì ní, "I will build my church, I will build my church."
And the gate of, kò sọ pé Prophet Tèmítọ́pẹ́ Solomon yóò kọ́ ìjọ mi. No, kò forúkọ anybody sí. Ó ní èmi yóò kọ́ ìjọ mi, ó ní ogun ọ̀run àpáàdì kò ní borí ẹ̀. In other words, wọ́n wà ní pé ṣé Ọlọ́run ó sọ̀kalẹ̀? Ọlọ́run ò sọ̀kalẹ̀, ṣùgbọ́n àwọn èèyàn náà ni. Ó túmọ̀ sí wípé ìwọ tọ́lọ́run pè, ó kàn jẹ́ irinṣẹ́ lọ́wọ́ Ọlọ́run lásán ni. Orí àánú gbà lọ́wọ́ Ọlọ́run kó fẹ́ lù ẹ́ ni. Àdàbí cement bíi nísìn, ṣé cement ní agbára lórí ẹni tó lọ rà á ṣá? Kó wá ní òun ní kìkì cement wá dìde pé òun la lágbára báyìí kìíní. No, bẹ́ẹ̀ ni àwa ìránṣẹ́ Ọlọ́run, a kàn jẹ́ ohun èlò níwájú Olúwa ni. Bó bá dẹ̀ ṣe wù ló ṣe lè lò wá, a lè decide. So and mi ò ní sọ anything tó jẹ́ wípé dípò kí a kọ́ ká to build the body together, ká wá máa wó kalẹ̀. I will never say that. I will never do that. So ìdí nìyẹn tó fi jẹ́ wípé tí ọba ti béèrè àwọn question mi lọ́wọ́ mi, màá fi ọ̀rọ̀ Ọlọ́run tì ń dì, màá sọ tó bá jẹ́ èmi ni nǹkan báyìí tí màá ṣe, màá dẹ̀ fi ọ̀rọ̀ Ọlọ́run tì ń dì pé nǹkan tí Bíbélì sọ ní kí Bíbélì kó tọ́ka. So ìwọ tó bá wá jẹ́ olùkà Bíbélì, wà wá decide, wà á lè mọ ẹ̀mí tí mo fi ń sọ̀rọ̀, wà á lè decide wípé ó ohun tí wòlíì ń sọ rèé. But wípé kí n wá jáde kí n bà ẹnìkan jẹ́, I will never do that, nítorí wípé gbogbo àwọn nǹkan, ọ̀pọ̀lọpọ̀ àwọn rumour tó ń ṣẹlẹ̀ nípa àwọn olùṣọ́ àgùntàn, nǹkan báyìí báyìí, ó lè ẹlòmíì lè má like it, but the truth of the matter is most of these things, the God's hand is there, nítorí wípé ọ̀pọ̀lọpọ̀ àwọn tó ń kó àgùntàn míì, tó ń gbé àgùntàn jẹ ti pọ̀ ju àwọn tó ń tọ́jú àgùntàn lọ. So and then Olúwa tún fi ìran míì hàn mí, ìyẹn First Kings 18, First Kings 19, Romans 11:4-5. Ohun tó wà ń bẹ nìyí: Elijah pariwo títí títí, èmi nìkan ló kù, èmi nìkan ló kù, èmi nìkan ló kù. Olúwa sọ fún mi pé ọmọ mi, ó ní ọ̀pọ̀lọpọ̀ ìránṣẹ́ tí mo pè, majorly àwọn àgbàlagbà, majorly wọn, àwọn bíi bàbá Adébáyọ̀, bàbá Isaac Ọmọlẹ́yìn, àwọn ọ̀pọ̀lọpọ̀ àwọn bàbá yìí, mi lè máa dárúkọ wọn tán. Ọ̀pọ̀lọpọ̀ àwọn bàbá yìí tí wọ́n ti ṣiṣẹ́ takuntakun yìí, Olúwa sọ fún mi pé mo rán ẹ lákòókò yìí gẹ́gẹ́ bí mo ṣe rán Samuel sí Élì. Olúwa sọ fún mi bẹ́ẹ̀ pé mo rán ẹ lákòókò yìí nítorí àánú mi lórí ẹ, pé mo kàn ṣàánú ẹ ní. Ó sọ fún mi bẹ́ẹ̀, ó ní náà mo rán ẹ lákòókò yìí. Ẹni tó bá dẹ̀ rán ni iṣẹ́ là ń bẹ̀rù, à ń bẹ̀rù ẹni tá a jẹ fún. Now Olúwa gbé iṣẹ́ ìran mi, ohun tó Olúwa rán mi, òun ni mo ti kó tì ní Bíbélì yẹn, kí iṣẹ́ kó tẹ àwọn bàbá yìí. Ó ní wípé kán dẹ̀ bá mi fi ẹ̀mí Ọlọ́run wò, kán béèrè pé àṣẹ ẹ̀mí Ọlọ́run ló dẹ̀ ń lo ọmọ yìí ṣá nítòótọ́, ẹ̀mí Ọlọ́run ló ń lo wòlíì yìí nítòótọ́ ẹ̀. Ohun tí mo wà ń bẹ̀ ni pé Olúwa ní ọ̀pọ̀lọpọ̀ wọn stage tán dé yìí, mo gbàdúrà fún àwọn bàbá ẹ̀, wọn ò ní ṣiṣẹ́ dànù, wọn dẹ̀ ní ṣiṣẹ́ pé ó jáde ẹni tó yẹ kí wọ́n kéré kan má rérè kú, àbí kí ẹ̀sìn àti àbùkù kó ta lù wọ́n lórúkọ Jésù. Ohun tó wà ń bẹ̀ ni pé Olúwa sọ fún mi pé wò ó, ọ̀pọ̀lọpọ̀ wọn ti ń lọgun èmi nìkan ló kù, èmi nìkan ló kù, èmi nìkan ló kù, gẹ́gẹ́ bí Elijah ṣe ń lọgun pé èmi nìkan ló kù, èmi nìkan ló kù. Ìyẹn gan ló dẹ̀ bí ìdí tí Olúwa fi sọ fún Elijah pé lọ yàn Elisha lónìí ní First Kings 19, lọ yan Elisha. Tó wá ṣẹ̀ṣẹ̀ sọ fún pé ọ̀pọ̀lọpọ̀ ló wà tí ò tí tẹríba fún Báálì o. Olúwa ní kí n sọ pé àwa wòlíì kákìyèsára. Ọ̀pọ̀lọpọ̀ ti gbé ìwàásù yẹn bíi pé àwọn nìkan ló mọ́, àwọn nìkan ni righteous kínní, àwọn nìkan ló ń rìnrìn òtítọ́, àwọn kan lọ wọn sọ jáde o, ṣùgbọ́n ìwà àti ìṣe wọn, ohun tó ń sọ nìyẹn pé àwọn nìkan ló kù, àwọn nìkan ló kù, àwọn nìkan ló kù. Olúwa ní pé ká kíyèsára. Olúwa ní ká kíyèsára, nítorí tí a bá ti ní ìwà yìí, dípò pé ká so agbo Kristi pọ̀ sí ìṣọ̀kan, a máa tú agbo Kristi ká ni, nítorí pé a rí ara wa gẹ́gẹ́ bí olódodo nìkan. For example, bóyá ní church mi ń sìn, wọn kì í lo yẹtí, màá rí wípé torí àwa nìkan ló mọ́ lágbàáyé tí Jésù bá dé tí ó mú lọ, torí pé àwa ò lo yẹtí, àwa nìkan ló kù, àwa nìkan là ń sin Ọlọ́run. Bóyá gẹ́gẹ́ bí wòlíì pé ní church tiwa, àwa máa, mo ti rí, mo pàdé àwọn wòlíì kan ní, I think àwọn ìránṣẹ́ Ọlọ́run kan bóyá 2-3 years ago, mo lọ sí program kan, mo wá gẹ.
Mi tiẹ̀ mọ style tí mo gẹ̀ lọ́jọ́ yẹn, bí normal style mi yìí náà ni mo ṣáà gẹ̀. Wọ́n bá bẹ̀rẹ̀ sí ní wò mí pé bọ́ná ti rí old school prophet yìí. Kódà ẹni tó coordinate crusade yẹn, ó fẹ́ lè lé mi sẹ́yìn àgbo pé ah, dọ́tí àwọn kò fà gba bí mo ṣe múra. Náà bẹ̀rẹ̀ sí ní mo ṣáà wò pé kí ni. So àwọn nǹkan kan wà tẹ́ pé a gbélera wa lórí náà, máa wá wo ẹnì kejì ní ẹgbó iṣẹ́ ìrànṣẹ́ tá a jọ ṣe pé eléyìí kò ṣe kinní kan. Of course, àwọn ohun ẹ̀gbin wà, ṣùgbọ́n Olúwa ní pé kí á kíyèsára, kí àwọn bàbá yìí kí wọ́n má máa lọgun, èmi nìkan ló kù. And then láàárín, Olúwa dẹ̀ sọ fún mi pé from this year, next year till 2027, ọ̀pọ̀lọpọ̀ àwọn bàbá yìí, Ọlọ́run fúnra rẹ̀ ló máa mú wọn kúrò fúnra rẹ̀. Bẹ́ẹ̀ ni. Láàrin ẹ̀ náà, Olúwa tún sọ fún mi wípé àtọ̀dọ́ gan tó bá kàn lọ́gùn pé èmi nìkan ní, èmi nìkan mò ń ṣiṣẹ́, èmi nìkan ní, èmi nìkan ní, àwa nìkan là ń gbé òpó kinní kan ró, Ọlọ́run á mú kúrò fúnra rẹ̀. Because bẹ́ẹ̀ ni, Ọlọ́run á rọ́pò fúnra rẹ̀. Ṣùgbọ́n àdúrà mi ni wípé gbogbo wa ká má ṣiṣẹ́, ká tún gbà tá a bá ṣiṣẹ́ tán, ká fi ẹ̀yìn ọwọ́ ká fi dànù lórí àwọn bàbá ìwọ̀n dẹ̀ ní rí ohun ẹ̀sín àti ogun ẹlẹ́yà lórúkọ Olúwa. Ohun tí Olúwa rán mi ní àkókò nìyẹn. Ẹ tún máa gbọ́ síwájú sí i bí Olúwa bá ṣe fi rán wa.
Tọ́, ẹ ṣeun, ẹ ṣeun fún àwọn ìran tí ẹ fi síta láti fi kìlọ̀ àti láti fi jẹ́ káwọn èèyàn mọ nǹkan tó kù láti kọjú àdúrà sí. Ẹ ṣé. Ó dáa, ní kúkúrú báyìí, ẹ sọ pé káwọn ìránṣẹ́ Ọlọ́run.
Olúwa dẹ̀ sọ fún mi pé òun ó máa ṣílẹ̀kùn ire fáwọn èèyàn. Ọlọ́run lọ́lọ́run tó ń ṣílẹ̀kùn tí ẹnikẹ́ni ò lè tì. Tó bá dẹ̀ tilẹ̀kùn, kò sẹ́nikẹ́ni tó lè ṣí. I want to encourage you in this season, kí oṣù yìí tó parí, trust God for open doors. Trust God for open doors. Gbogbo àwọn tó ti gbìyànjú tó rí ṣe tẹ́lẹ̀, trust God for open doors. Ilẹ̀kùn máa ṣí fún ẹ lórúkọ Olúwa. Ìyanu máa ṣẹlẹ̀ lórúkọ Olúwa. Olúwa yóò ṣe ohun tuntun nínú ayé rẹ, ojú yóò sì tì ẹlẹ́gàn gbogbo. Jésù Olúwa wa.
Àmín. Tọ́, ẹ ṣeun, Prophet Tèmítọ́pẹ́ Solomon. Ẹ kí àwọn èèyàn lẹ́ẹ̀kan sí i, kẹ́ ẹ pe nọ́mbà yín fáwọn èèyàn.
Mo kí gbogbo ọmọ Ọlọ́run lẹ́ẹ̀kan sí i. Ẹ gbogbo ẹ̀ jùlọ, gẹ́gẹ́ bí mo máa ń ṣe ń sọ, ẹni tó bá ti fọwọ́ ẹ̀ lóhun lè tilẹ̀ tó bá wọ ẹ̀yìn wò, kò yẹ fún ìjọba Ọlọ́run mọ́. Jésù tó gbàgbọ́ ni kò dì mú. Má wo ìwà àti ìṣe àwa wòlíì káàkiri àbí pásítọ̀ ẹ̀ àbí whatever. Ìdí nìyẹn tó yẹ pé Bíbélì fi wà wípé kó o padà sínú Bíbélì kíwọ náà kà á. Ohun tó bá ti wà nínú Bíbélì ni kó o ṣe. Tí wọ́n bá sọ, tí wọ́n bá ń wàásù tó jẹ́ pé ọ̀tọ̀ nìkan tó ń wàásù, ọ̀tọ̀ nìkan tó ń ṣe, tí wọ́n bá ti rí gbójú ẹ̀ kúrò, kó dẹ̀ lọ síbi tí wàá ti sin Ọlọ́run nínú ìwà àwà mímọ́ àti ìfẹ́. Kí Ọlọ́run kó ràn wá lọ́wọ́. Ìwọ tó ti fàyè fún Kristi, èmi ní ayọ̀ àti ìdánilójú àti ìgboyà láti sọ fún ọ wípé Jésù nìkan ní ọ̀nà ìyè. Kò sọ́nà míì, kò sọ́nà míì. Ìdí tọ́nà náà fi jẹ́ tóró ni wípé kò sí ọ̀nà míì ju Jésù lọ. Gba Jésù gẹ́gẹ́ bí Olúwa àti olùgbàlà rẹ, wàá sì rí i pé rere ni Olúwa. God bless you in Jesus' name.
Ẹ ṣeun, nọ́mbà yín.
08116038917, 08116038917.
Tọ́, ẹ ṣeun o, Prophet Tèmítọ́pẹ́ Solomon. Ó dìgbà kan náà. Ẹ̀yin ẹ̀yẹn wá ọ̀rọ̀ rèé, ẹ já mèrò yín ní comment section, kẹ́ẹ̀dẹ̀ pín fáwọn ẹlòmíì lóní bẹ̀m̀bẹ̀yẹkẹ. Ẹ̀yin èèyàn, ẹ jọ̀ọ́, ẹ sáré fún mi ní ìṣẹ́jú kan. Orin Àlàní Nightingale, Ajágbéegun, ẹ jọ̀ọ́, ẹ máa fẹ́ kí kálukú ká múra sílẹ̀ lórí orin Ajágbéegun, kẹ́ ẹ lọ́ọ́ máa follow ẹ̀, kẹ́ ẹ gbọ́, kẹ́ ẹ wò ó. Orin Àlàní Nightingale ní YouTube, ẹ lọ tẹ̀lé wọn bẹ́ẹ̀, subscribe fún wọn bẹ́ẹ̀. Wọ́n wà ní Facebook, TikTok, Àlàní Nightingale. Orin wọn yẹn, Ajágbéegun, give away ń bọ̀ lórí ẹ̀, give away ń bọ̀ lórí ẹ̀. Ajágbéegun, tẹ́ bá mọ orin yẹn, tó bá tásìkò, torí ẹ ní láti máa wo ìkànnì wa náà ní gbogbo ìgbà àtìgbà gbogbo. Láìpẹ́, á kéde àsìkò tí give away tí ó bẹ̀rẹ̀. Orin Ajágbéegun, ẹ lọ gbọ́, kẹ́ follow ẹ̀, ẹ lọ gbọ́, kẹ́ follow ẹ̀, kẹ́ subscribe fún wọn. Àlàní Nightingale, Ajágbéegun, ẹ ṣé.
How y'all doing, beautiful people? I am glad to bring it to you that the song that we have all been waiting for, That is Ajagbe Egun, is now available on all streaming platforms. That is Ajagbe Egun by Alani Nightingale. Just go right there, search Ajagbe Egun by Alani Nightingale. It's available for streaming and you can share with your folks too. However, for those of you who are unable to win some things in the last challenges that we threw, in the last giveaways that we did, don't worry about it. I mean, we got more giveaways to do. I mean, there are a lot of goodies. I mean, smartwatches or phones, or these are Apples, and they are pretty much unopened. A lot of things, Apples, iPads, and all whatnot. So, what do you got to do to participate? Just go and listen to the new song, Ajagbe Egun by Alani Nightingale. Like I said, it's available on all streaming platforms because we are going to be throwing some challenges. We are going to be throwing some questions about the song very soon. So just be ready, keep in touch. Very soon, we are going to be doing some more challenges and we will be doing a lot of giveaways. Bye for now and thank you.
Isnad Homes and Properties, real estate tó fakọyọ, wọ́n talẹ̀ talẹ̀ ralẹ̀ lóríṣiríṣi. Isnad Limited, you are too much o. Ẹni bá mọ̀nà ló yẹ ká tẹ̀lé kó lè fi wá mọ̀nà. Isnad lóní industrial land ó ń bẹ níbí. Bẹ́ẹ̀ fẹ́ ṣe commercial farming, ẹ má bọ̀ wá. Àní bẹ́ẹ̀ fẹ́ ralẹ̀ láti ṣe real estate, àbò fẹ́ nímọ̀ nípa bó ti ṣe é, ìrọ̀rùn ló bá dé nílé iṣẹ́ tiwa. Isnad Homes and Properties, ó ta wọ́n yọ ẹjọ́. Ilẹ̀ fún ilé gbígbé ń bẹ lọ́pọ̀ yanturu. Bẹ́ẹ̀ bá wà dòwò pọ̀ pẹ̀lú ìfọkànbalẹ̀ ní. Torí agbóhùntẹ̀jọba tó jó lóòótọ́. Torí náà, let's build future through real estate. Jẹ́ngbọ́ Isnad Homes and Properties, yeah. Real estate tó fakọyọ. Ó fakọyọ. Wọ́n talẹ̀ talẹ̀ ralẹ̀ lóríṣiríṣi. Tó jójúlówó. Isnad Limited, you are too much o.